Ó nìyẹn o. Kí lọ́kàn wá pẹ̀lú Palestine? Ẹ́ ebi ń pa àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n protest. Islamic scholar mélòó ló jáde lórílẹ̀‐èdè láti protest? Àwọn kan wá ń jà ogun ní Palestine pẹ̀lú Israeli. Ilẹ̀ láti wá rí àwọn èèyàn kan tí wọ́n pera wọn ní mùsùlùmí, tí wọ́n láwọn support Palestine nílùú Ọ̀ṣun State náà ni àti rí wọn.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Èmi ọkàn rọ Governor Adémọ́lá Adélékè tó jẹ́ governor wa. Àwọn tí wọ́n ń pètè ogun yìí, tí wọ́n bá fà tán, ẹ̀lúùlù tó bá fàjò orí ara ẹ̀ ní fàlẹ́ lórí wọ́n á lè dá gbé o, wọ́n á lè dá fa o, torí pé wọ́n à ní ránṣẹ́ òun ní iṣẹ́ ogun ní wọ́n à ní rán sáwọn nìkan. Ẹ n tí ń jẹ́ ogun nínú ẹ̀sìn Islam, n tí Ànábì ti jà, gbogbo tí ń jẹ́ ogun, òṣìṣẹ́ ńlá Muhammad ti jà ogun. Ogun wo lẹ́yìn fẹ́ jà? Sógun ẹnu àtogun ìwá owó sí àpò ara yín tó ní kálukú ń wá kiri. Ogun wo lẹ fẹ́ jà lẹ́yìn pé ntọ́lúkálukú bá lè dá gbé, ntọ́ bá lè dá fèsì nínú ogun ni kó ní kálukú ọ̀fà? Ẹ má fi Islam fa ogun. Ẹ wòye tí epo dà. Islamic scholar mélòó ló jáde láti protest lórí pé epo di 1,300, ó di 1,500, ó di 1,000? Ẹ wo bí nǹkan ṣe wọ́n, bóúnjẹ ṣe wọ́n, ẹ wo bí gbogbo nǹkan ṣe wọ́n. So àwọn kan ti jáde níjó ní nínú àwọn tí wọ́n jáde ń lèmi wà tá à ń béèrè fún pé kí látara bí hardship ṣe wà nílùú, pé tóníkálukú bá pín, tá a bá pín, tí Ìgbò lọ, táwùsá lọ, tí Yorùbá dá dúró, bóyá nǹkan ó tó mọ́rọ̀rùn wá. Ojú táwa fi wò nù, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ò fojú yìí ń wò ó. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, ẹni tí ò ní fojú kan wo nǹkan, ẹni tí ò ní support nǹkan, wà ní mákàrọ́jà, wà ní ọ̀nà àbáyọ míì, ọ̀nà àbáyọ míì fún nǹkan yẹn tẹ́ ẹ máa fi ṣe tẹ̀bùdílù fún tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ yẹn. Ṣùgbọ́n ó jọ wá lójú, ó sì yà wá lẹ́nu pé àwọn kan ní Nàìjíríà yìí, wọ́n láwọn ń support Palestine láti orílẹ̀-èdè yìí. Àyìnbá téèyàn ṣe nìyẹn o, àyìnbá téèyàn ṣe ni o. Òun lélẹ́yìí, ẹ wò ó. Ẹ̀yin náà wá dúró àwọn tí wọ́n kó jọ yẹn lórúkọ Islam tẹ́lẹ̀ ń pe ẹ̀ ń support Palestine láti bo síbo. Àwọn tí wọ́n jẹ́ ọmọ àwọn Saudi gan, Saudi tó jẹ́ pé gbogbo àwọn Islamic country, lára Islamic country láwọn tí wọ́n gbé ẹ̀sìn jù, tó jẹ́ pé àtọ̀dọ̀ wọn làṣẹ ti ń wá, láwọn Saudi tó jẹ́ pé Palestine gẹ́gẹ́gẹ́gẹ́ ó sún mọ́ wọn jù wá lọ. Saudi gangan kò support Palestine. Saudi wọ́n ṣe kíni? Wọ́n ṣe kíni? Wọ́n support Palestine, wọ́n support Palestine, torí gbogbo tó bá lè ṣàkóbá fún ìlú Saudi, àwọn ò kì í support ẹ̀. Ní tó fi mú Saudi tí wọ́n support Palestine, ta ni wọ́? Ta ni wọ́? Governor state ò support Palestine, president orílẹ̀-èdè yóò support Palestine. Ìwọ kan lábẹ́ under disguise of Islam, ó wá gbéra, ó wá lóun mú àsíá Palestine, ẹ̀ mú àsíá Palestine, ẹ̀ ń support Palestine. Ó yẹ kó rent plane, charter plane, kó káwọn ọmọ ẹ̀ síbẹ̀, kẹ́ ẹ lọ sí Palestine ni, kẹ́ ẹ lọ support ogun. Lóòótọ́ lọ́lọ́wọ́n bá sọ́nà Al-Qur'ani pé tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa tujahiduna fi sabilillahi, ẹ gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run bá bí amwalikum, pẹ̀lú owó yín, wa anfusikum, àti ẹ̀mí yín, àti ẹ̀mí yín. Ẹ dákan, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ lénìí pé ànábì láyé, ànábì àwọn ń jẹ̀ràn káwọn bá ànábì láyé, ọ̀pọ̀lọpọ̀ ń parọ́ ni. Àyìn mò ń jẹ̀ràn kí n bá ànábì láyé, ọ̀pọ̀lọpọ̀ yín ń parọ́ ni. Ẹ ń bá jẹ̀ràn kó bá ànábì láyé sí wọlé sọ́fà táwọn sàbí sọ́fà.
Ìyà táwọn sàbẹ̀ jẹ́ sọ lè jẹ́ láwọn tó yẹ pé ń jẹwé lójú ogun, láwọn tó yẹ pé wọ́n ń pín dàbínù kan jẹ láàrin ọ̀sẹ̀ kan tán bá wà lójú ogun, tí wọ́n lè ra ó lè sọ fáwọn ajápa, ọmọ ajápa, ẹni ọba bá ànábì láyé láyé tá a wà yìí o, nínú ẹ̀ tí century tá a wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sẹ́ni tó lè ṣèfaradà àwọn tí wọ́n bá ànábì láyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ di kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí lénìí, tọ́wọ́ yẹ pa bá ànábì láyé ni, ẹlòmíì ó prefer kó darapọ̀ mọ́ àwọn kòvar, àwọn kàfíròn. Ẹlòmíì yóò prefer kó darapọ̀ mọ́ torí pé yóò wo ìfaradà tí àwọn sàhábàlì kram ṣe. Ẹlòmíì ọ̀lẹ́mi rẹ̀ nígbà ní láwọn tí ẹwọ gásọ́ọ̀tì lè ń dà àná tán fi ọwọ́ lásán gbẹ́ ihò sínú ilẹ̀, tán fi ọwọ́ lásán gbẹ́ ihò sínú ilẹ̀ láì mọye mẹ́ẹ̀sì lórí pé wọ́n fẹ́ jagun pẹ̀lú ebi nínú. Wọ́n lè ṣe wà á jápa. Ìwọ tó ti jẹ̀yà, ìwọ tó ebi ọjọ́ 3 ò tí ì pa ẹ́, tó ti lọ darapọ̀ mọ́ nǹkan mi torí pẹ́lòmí ó bí ọjọ́ kan lọ pẹ̀lòmí tán fi ráìsì tán, gàrí náà fi tẹ́ lòmí lọ, ẹ̀wà náà fi tẹ́ lòmí, wọ́n fún lẹ́wọ̀n àti fún 1,000, ó dẹ̀ gbàgbé ẹ̀sìn rẹ̀. Ṣé ìwọ àbá gan mi nǹkan máa ń kéwú tó jẹ́ pé ẹlòmíì ò tí ì rí yà. So à ń sọ eléyìí látara àwọn tí wọ́n ń believe pé bóyá àwọn ń pèpè sẹ́sìn, tó jẹ́ pé ìpèpè tí wọ́n ń pè, ìpèpè tó lè dá ogun lẹ̀ ní, tó lè dá wàhálà rẹ̀ ní. À ń fi àsìkò yìí pé Governor Adeleke, ẹ dákun, gbogbo àwọn tí wọ́n wà ní state yìí tí wọ́n ń pèpè eléyìí tí ọ̀dà níjó ní tá à ń pè sọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo àwọn èèyàn yìí ni wọ́n gbógun tì wá. Wọ́n gbógun tì wá látara pé wọ́n ò pé ní tá à ń sọ níjọ́ náà lọ́hùn, ní tá à ń sìn yẹn kì í ṣe tó bójúmu, ṣùgbọ́n ní tó dẹ̀ dájú táwọn ń pèpè fún lọ ni. Ní ìsìn àwọn ń pèpè ogun, à ń sọ̀rọ̀ Palestine, wọ́n fẹ́ kógun jà wá ní. Ẹ dákun, mélòó lára Ọ̀ṣun State? Mélòó lára Ọ̀ṣun State? Nígbà tẹ́ ẹ wà lọ́ṣun State, tẹ́ ẹ ń pèpè, tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ jagun Palestine, tẹ́ ẹ ní ẹ support Palestine against
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.